Akramakumullah, Ọlọ́run járe yín pẹ́ sá. Náà ní ìgbà tí a kúrò ní wàásí láàárọ̀ yìí ní Mile 12 lọ́dọ̀ àfáwà dáadáa kan, àlùfáà Teslim, bí a ṣe wá ń bọ̀ wá, ìkànnù ara wa nínú àwọn tá a jọ ń jọmọ yín, ó wá ń fi fídíò kan hàn mí nínú mọ́tò ní àárọ̀ yìí. Àfáà olóróró, àfáà tí ojú wọn dáhùn, àfáà náà sì jẹ́rìí sí pé àfáà olóróró lòun. Wọ́n wá rí fídíò yẹn, àfáà wọn ń sọ̀rọ̀ kan. Àfáà tí atáyé ṣe sọ fún mi pé tábà ti ń dákọ̀ ọ̀rọ̀ mímọ́, tá ti ń sọ̀rọ̀ mímọ́, ọ̀rọ̀ ìjà àfọ̀ ọ̀rọ̀ dá wà pé àfáà yìí ò gbọ́dọ̀ mọ́ dá sí mọ́. Wọ́n á rí pé àfáà yìí rèé, àfáà náà gbà tuntun wá ṣe tán ni wọ́n á ń sọ̀rọ̀ alájáde tí agbéjáde bí ọ̀sẹ̀ kẹta sísìn. Ẹ ṣàlàyé náà lálákọ̀ọ́kọ́, ẹ ṣe ní ẹlẹ́ẹ̀kejì, kódà ẹlẹ́ẹ̀kẹta, àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ tún gbọ́ ọ̀rọ̀ yíyé. Bí tí wọ́n wo fídíò náà, àfáà náà kò wá mẹ́rì kankan wá, kò máyà Kùránù wá, kò má dìísù wá, kò mọ́rọ̀ àwọn àfáà kankan wá. Àfáà kan wá àtàkì personality wọn pé àfáà yìí atáyé ṣe ti ní ọmọ máa dá sọ̀rọ̀ mi mọ̀mọ́. Àfáà ní ṣókí, bàbá ṣe ní nǹkan láti sọ fún àfáà wọn, àfáà olóróró, àfáà tójú wọn dáhùn, ṣe ní nǹkan kan láti sọ fún wọn?
Ọlọ́run ó ṣàlékún dáadáa yẹn.
Tí ó máa já sọ̀rọ̀ mọ̀nà bàbá.
Alibarika lana Muhammad. Àkọ́kọ́ mbẹ̀ ni pé ọ̀rọ̀ àfa olóróró, ọ̀rọ̀ rẹ̀ ò fi bẹ́ẹ̀ ní kìí ṣe ti ìtì ọ̀gẹ̀dẹ̀ ni. Ọ̀rọ̀ mímọ́, àwọn tó bá jó mímọ́, tí onímọ̀ bá àtàkì mi, ó ti yé báwọn pẹ̀lú mímọ́, èyí wọn lè mi máa sábà sọ̀rọ̀ lélẹ́rí. Àmọ́ bí aláìmọ̀ kan bá ń kíní kan, bẹ́ẹ̀ bá ní èèyàn ó kíní kan, an tufahima jahilan wa yahsabu jahilan annahu minka afhamu, ó ti yẹ èèyàn láti bẹ̀rẹ̀ kíní yẹn mọ́, ó ti yé báwọn. Nínú pírọ́blẹ́mù ńlá ni kéèyàn ó pé aláìmọ̀kan, ó ti yé báwọn, kọ́ bá pèrè láàfa kọjá aláìmọ̀kan kọ́ wá lọ́wọ́ fẹ́ fi tí òye ọ̀fẹ́ fi yé ibi tó o bá ti fi yé kò ní làákàyè rẹ̀ o. Ìgbà tó yẹ pé aláìmọ̀kan ni kíní yóò ní wọnú làákàyè rẹ̀, yóò máa rò wípé ẹnu tó ń gbé lọ́wọ́ yìí náà mo máa ju lágbájá lọ, ó ti yé. So àlàyé tí mo kàn tún fẹ́ bóyá kò understand sẹ́wọ̀n ó ní bí làákàyè rẹ̀ ti ma Sẹ́gẹ̀tì èèyàn lè dàgbà, ó ti yé báwọn, àmọ́ làákàyè òun ó lè má tètè develop dáadáa, ó lè rán, ó ti yé báwọn.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀.
Èmi ò sọ wípé ẹ máa jaja.
Masha Allah.
Ó ti yé báwọn, kò ní làákàyè tí wọ́n fi dọ̀bátọ̀ ọ̀rọ̀ àti tí wọ́n fi ń ṣe gẹ̀rbal, wọ́n fi sẹ́
wọ́n fi ṣe ọ̀rọ̀.
Tí ó fi wá yọ anakọ́ya nínú nàfàyà, tí ó fi yọ ntí ń jẹ́ nǹkan tó má kó nù ntí ọ̀dọ̀ tí làákàyè rẹ̀ ń mú débẹ̀.
Masha Allah.
Ọ̀tọ̀ làákàyè agbe, ọ̀tọ̀ làákàyè ẹ̀ńtàjẹ, làákàyè ẹ̀fẹ̀, ọ̀tọ̀ làákàyè mímọ́. Ntí mo sọ ni kọ́ídà kan náà mo mú wa, ó ti yé báwọn, kọ́ídà òzùlíyà náà sì ni wípé kullu ma lam yubayyin Allahu tahrimahu fa huwa mubah. Gbogbo ntọ́lọ́wọ́n ọba ti ṣàlàyé inú alukur'an wípé haramu lèyí, haramu lèyí, Olúwa ní qad fassalna ma haramna alaykum, èmi Ọlọ́run ti ṣàlàyé gbogbo ntí mo sì lè wọ̀ pé ẹ gbọ́dọ̀ débẹ̀, ẹ sì gbọ́dọ̀ jẹ. Ntọ́lọ́wọ́n bá ti wá dákẹ́ sàkátà anil àṣìyá afuwan lana, Ọlọ́run dákẹ́ ń pa àwọn nǹkan kan, ó fi èyí ń sàmójúkú fún wa ni. Bí ìlú kọ̀ọ̀kan bá ti ń ẹ̀hẹ́n iná ni wọ́n máa wà. So eléyìí ò sí nínú ntí yẹn lè máa fà bí a mọ̀ pé à ń dààmú ara wa ní lórí rẹ̀. But àfa wa yìí kò ní understanding ló fẹ́ máa attack ntí ń jẹ́ personality. Mala cousin.
Naam baba.
Àwọn brother wa olóróró yìí, brother wa náà ni. Ọdún yìí nísìnyí wọ́n ti pé 60 years lọ́dún yìí.
60.
Ó ti yé wa wọn.
Masha Allah.
60 years ọmọ èké ni, ọmọ èké ni yóò ní. Àmọ́ bí wọ́n ti ń pé 60 years làákàyè wọn ò tí ì kọjá làákàyè ọmọ 6 years.
Báyìí.
Mo gbọ́ lẹ́nu Mọ̀lánà Sheikh Adam, Mọ̀lánà Sheikh Adam ní kam min sab'in fi sab'in wa min sab'in fi sab'in. Mélòó mélòó ẹni tọ́já sí wípé ọmọ 70 years ni, àfún làákàyè ọmọ 7 years.
Ọmọ ọdún 7.
Àwa fún ọmọ 7 years ńlàákàyè ọmọ 70 years.
Masha Allah.
Ṣùgbọ́n Ọlọ́run tí máa ṣe inú ètò Ọlọ́run, bọ́lọ́run tí máa ṣe múdàbírù lólúwa, ntọ́lọ́run fún òun dàbára bó ti wu Ọlọ́run kọ́rọ̀ òun Ní kí làákàyè rẹ ọmọ ju bó ṣe máa ń lọ.
Subhanallah.
Àwa bá aláyé ni lóòótọ́, àmọ́ aṣáájú ẹ̀ nínú làákàyè. Làákàyè tí wá dàgbà ju làákàyè tiẹ̀ lọ ní gbogbo ayé.
Masha Allah.
Tọ́ba ń làákàyè òun dàgbà ju tiwa lọ, kọ̀ yá jáde kájọ gbé làákàyè òun kalẹ̀. Tọ́ba ìjọ kó òun ní mà kò tiẹ̀ lè jáde torí kò sí ń tọ́fẹ́ fi.
Tí yóò kó jáde.
So ẹnu tọ́lọ̀ nǹkan fi sànú ẹ̀ tá a fi ń ba dúpẹ́ lọ́nà ni pé ìgbà tí wọ́n fi sílé kéwú sábà pé gbóní ń fà, mo ti sọ yín rí.
Tipẹ́tipẹ́.
So káwọn tó bí o tó wá sunkún tọ Ọlọ́run lọ, sunkún tọ àwọn àfáà lọ wípé ẹ bá wa yanjú ayé ọmọ wa yìí.
Tí ń fagbára tọmọ ọdún 12.
Láti ọmọ ọdún 12. So làwọn àfáà wá ọ̀dà àbọ̀ yanjú ẹ̀. Ẹnu bí wọ́n rí yàn dé ni tí ń gbé kí ni kò rí gbó filẹ̀.
Allah.
Àmọ́ ẹnu orin kọ̀ọ̀kan táwọn àfáà fún àtàwọn nùsùsù tọ́ra àbùn olóhùn tó dáa tí wọ́n fún tí ń fi ń jáná sí pẹ̀lú wọn, ẹnu dédé ńtọ́lọ̀ ní orí géènì náà nù. Ọlọ́run sì ní kí nǹkan wọn ó di ọdọ̀nà fún.
Ó di nǹkan wọn lọ́wọ́.
Ọtí gbọ́ báwọn. So èyí wọn là á fi máa bá dúpẹ́ wípé òun náà tiẹ̀ lè sọ̀rọ̀ díẹ̀, pé òun náà tiẹ̀ lè sọ̀rọ̀, pé ó tiẹ̀ lè sọ̀rọ̀ ajá, bó tiẹ̀ pé kò lẹ́rìí bọ̀ tí ó wí náà sí ẹyọ kan jùmùhúrù.
Ó lè dá sọ̀rọ̀ díẹ̀.
Òun náà sọ̀rọ̀ jùmùhúrù, but n tán pé ń jùmùhúrù sọ́mà, ìyàtọ̀ tí ń bẹ láàrin jùmùhúrù àti ìjìmá. Àwọn àwọn ní jùmùhúrù, àwọn mélòó ní bẹ́ẹ̀? Àwọn àwọn ní ìjìmá, àwọn mélòó ní bẹ́ẹ̀? Kọ́ máa àlàyé ìjìmá wù yàtọ̀ fún Jùmùhúrù.
jùmùhúrù.
Wọn ni ní táwọn jùmùhúrù sọ, ní táwọn jùmùhúrù sọ. Èmi dẹ̀ ti ṣàlàyé ní tán pé jùmùhúrù yìí pé tí jùmùhúrù àwọn àyímà mẹ́rin táwọn mẹ́ta bá lọ báyìí pé níta fẹ́rẹ̀ tẹ́nìkan bá yé àtọ́ báyìí pé tẹ́nìkan yẹn labari wípé ọjọ́ ń ti ń ṣe wá torí ń tó mú wọn tí wọ́n fi yà tẹ́nìkan ò fi tẹ̀lé wọn ni ìkhtiláàfù ni wọ́n pè yín o. Wọn àdẹ̀lé ṣe ìkhtiláàfù lórí ń ti ń jẹ́ tó ezul fòrúù ni wọ́n ti ṣe Ẹ̀hẹ́n.
Fùrúù ni wọ́n ti ṣe.
Kí ni wọ́n ń pè ní uzul? Òun náà tashri.
Tọlọ́hun nu.
Tọ́lọ́hun nu. Àwọn yòókù ni àwọn ọ̀rọ̀ àwọn fuqaha láti sọ pé ìyàtọ̀ ń bẹ láàrin ṣẹ̀ríà àti Fíkíù gbogbo ẹ̀ láti ṣàlàyé.
fíkíù. Ṣàlàyé eléyìí, bàbá.
Bọ̀kùn Lẹ́fù yẹn ga ju brọ́dà wa olóróró, lẹ́fù yẹn ga jù lọ. Ojú wọn ní ẹ̀ka tíra, ojú ló ti dà yìí.
Ọ̀rọ̀ parí.
So kò lè rí násàrí ṣe dépò tí ọlọ́nu làákàyè kọ̀wárì nǹkan kan kọjá kó mú personality. Àwọn sọ̀rọ̀ ajá òun pé ńgbà náà yìí pé ẹ̀ kó de ajá máa wájú ta bàbá rẹ̀.
Ètò ajá mọ́ wájú ta bàbá rẹ̀. Kọ́ wa pa á.
Ó ti yé wa wọn ẹ wá ní de wájú ta bàbá mi, ìta bàbá rẹ̀ yí sáà bí kí ni bàbá rẹ̀ jẹ́, àwọn kí bàbá rẹ̀ ló kọ̀ọ̀kan bí kíní kan yí sáà bí kí wọ́n ń pè ìta bàbá rẹ̀ òun láwàá de ajá wọn máa fún òwò àti àwọn amúgbó tẹ́jọ máa fi ṣe àsun ẹ̀mí fi ṣe ẹ̀mí sàsun ẹ̀ máa yọ ọtí lé.
Àwọn gbogbo ẹgbẹ́ ara wọn.
So o ti get.
Àgbọ́yé bàbá.
Ẹ̀hẹ́n.
Tó bá ń jẹ́ tán máa fi gbó lé.
Ẹ̀hẹ́n, bó ti rí nu.
Allahu Akbar.
Ọlọ́run wọn yí alibarika ẹnu rẹ tí o fi ń sọ̀rọ̀. wọn nínú Inú kútúbà lòun náà tí wọ́n ń sọ òun rẹ̀.
Làákàyè nígbà wọn. Inú kútúbà.
Ẹlẹ́
Bó láti gbọ́ kútúbà lórí
yọ ba yọ ba ẹnu rẹ tó fi sọ òun.
Ọlọ́jà rí gbẹ́sà àníjó nìkan.
Ṣé kò mẹ́ni tí ń bá ṣe ẹjọ́ òun ló pè é tí máa lọ lè halẹ̀ máwọn kan lẹ́kọ̀ọ́ pé wọ́n sọ wọ́n di ẹran, wọ́n sọ wọ́n di wọ́n ní ọmọ rìn lọ.
Àwọn bísímì láàyè máa lè kẹ́ńdú.
Èkó ọ̀hún wọn ti wá lé ọkú ńbẹ nísìn, ayé rẹ ti wá bàjẹ́. Ẹjọ́ òun ni máa wí pé Ọlọ́run má jẹ́ sàgbákò, èmi lẹ́nìkan wàá pè mí pé máa bọ̀ wálé rédíò kí n wá jòkó. Ha bẹ́ẹ̀ ó tó pè mí, ó ní iye tí mo gbọ́dọ̀ gbà kó tó na kámẹ́rà sí ọ lójú ńjọ́ náà, ó ní iye tó o máa gbà kó tó lè ya fídíò rẹ̀.
Ká tó gbé owó.
Ìwọ lọ wá ń lọ léṣe rédíò fúnra rẹ̀ nísìnyí ló ń lọ lè sanwó.
Lọ́fẹ́ lé.
Ó ti wá èyí tí wọ́n fún ọ lọ́fẹ̀ẹ́ ń bẹ pé ọmọ wa ṣe, èyí tí wọ́n gán lè sanwó ara rẹ̀ ń bẹ léṣe rédíò òun ti wá dùn mọ́ ọ, ibẹ̀ lọ́wọ́ á kù tó fi ètò gbésí ayé rẹ̀ sí nísìn, torí pé àpadà síbúnu wọ́n máa ní from low level to advanced level. Wọ́n wá come from advanced level to lowest, àbí kílẹ̀ máa pè?
Lowest.
Lowest.
From fry pan to fire.
Ẹ̀hẹ́n, frying pan to kíni?
From fry pan to fire.
Ẹ̀hẹ́n, lórí pé ayé rẹ ti fáyà báwọn.
Ayé àfàjì fire.
Bàbá olóróró máa jòkó tòróró rẹ, mo ti sọ fún ọ.
Ẹ sọ bẹ́ẹ̀ ń jò.
Àní ọmọ da sọ̀rọ̀ ntí ń bá ń jọ̀rọ̀ mi màmá láyé rẹ. Wọn ò irú mà yí wọn à nínú mọ̀lẹ́bí tiẹ̀.
Àfáà náà fẹ́ kó bára wọn. Ó parí.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá, irú mọ̀ yìí lọ́dọ̀ tí wọ́n.
Kọ́dà àwọn onírú mi nínú ẹbí rẹ.
Subhanallah.
Pẹ̀lú ọ̀rọ̀ mímọ̀ yìí.
Lọ́rọ̀ mímọ̀ yìí.
Wọ́n à produce irú mi jáde rí inú fámìlì tiẹ̀ tí wọ́n ti jáde.
Subhanallah.
Ìwọ náà lọ́ọ́ máa jẹ́ àwálù ẹni tí wọ́n produce lójú ọ̀nà ẹlẹ́mí. Ẹnu gàgà tó ń gbé kí náà lọ́ọ́ máa ti ń jẹ́ jàmùhúrù àti wọ́n ń pè jàmùhúrù gan, àwọn jàmùhúrù gan. Mo ní à ẹ wọ́n ní ṣe brọ́dà wa tí.
Ṣe kàtàkàtà báyìí.
So ẹ bá sọ ẹni ó jókòó ti òróró kí ọmọ ta òróró rẹ̀, ó ti yé báwọn.
Kán mójútó.
Ìta bàbá rẹ̀ là ń bọ̀ wá mú ajá sí.
Ibẹ̀ láti ti pa.
Ẹ̀hẹ́n, bẹ̀ wọ́n yìí ti pa. Èmi ti sọ ọ́nú ọ̀rọ̀ mi, ẹ̀yìn ní kẹ́nìkan máa jẹ Ajá.
ajá.
Mo ní bọ̀tí ibi wọ́n bá ti jẹ́ Tó yẹ kó ń jẹ wọn ni. A gbọ́dọ̀ sọ wípé wọ́n wọ̀ ná.
Choice wọn ni. Kódà ń lọ́dọ̀ tiwa, màkìrú ni.
Màkìrú lọ́dọ̀ tiwa ńgbà yẹn jẹ́ ń fámìlì wa. Gbogbo ẹ̀ láti ṣàlàyé. Ẹ máa ṣe làákàyè kí ẹ tó máa dá sọ̀rọ̀.
Èmi rí sọ̀rọ̀ làákàyè tẹ́ wí o.
Ó ti wà Ẹ làákàyè ṣiṣẹ́ gan o.
Alásìkí kan ń tọ́lọ̀ ń sànú kan bí ọ̀sẹ̀ kan àbọ̀, ó ṣe dáadáa ní jòní táwọn afápọ̀ mẹ́. Ọ wá ní kí bọ̀dá wa tẹ̀ yìí kan Ẹgbẹ́ lágbájá ọ̀sẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n á ṣe wá sí, Èmi náà o.
Èmi lọ́wọ́ fún ní kinní.
Bẹ́ẹ̀ni.
Ìwọ tá a máa ń rán sómi ńgbà kékeré.
Wọ́n làwọn ará sómi kéèyàn sọ fún didi alásìkí ẹni ó ti dèèyàn ńlá tó ti dẹni Nàìjíríà, kọ́ wa ní wọ́n làwọn ará sómi ńgbà tá a wà ń kékeré. Ìwọ tó àwọn ará yàn sómi, ìwọ lọ jẹ́ èèyàn yìí. Ẹni tó àwọn ará sómi lọ tún wá lọ lé rẹ̀ lọ gbantí ntọ́ jẹ nàbẹ́lẹ̀ kẹfà kọ́ ni kó tó sọ̀rọ̀ ńjọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Kódò owó tún wá fún un tún ní ó fún un sí. Ìwọ tá a máa rán sómi, ìbànújẹ́ lọ yọ jẹ́ fún ọ wípé ẹni tá a rán sómi lọ́wọ́ adéyàn, àwọn tá a rán sómi ẹ̀ ikú lójú kan.
sómi. Òun ló yẹ kó fún wọn lésì pé nígbà tẹ́lẹ̀ bómi sọ̀rọ̀.
Ọlọ́run ọ̀sà Ọlọ́run yọ bẹnu ẹ̀.
Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Salamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Mójútó bí.